Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni tí ẹ má ẹni tí ẹ bá ti rí.
Àní madam.
Ẹni ẹ bá ti ní, ẹ má jẹ, ẹ má sọ síta.
Ẹ̀yin gan lẹ́ ń sáàbù sí wọn lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ṣé ibi tá a bá dé sí sójọ pàlè máa sọ ní ti síta ni? Àwọn tó sọ síta là ń deliberate lé lórí. Ṣé èmi ni mo sọ sí Wùmí lẹ́nu tó náwọn industry god ló pọ́kọ́ òun?
Ó yé mi.
Ṣáà la sọ síta tó sọ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú.
No, no.
That means pọ́n mẹ́ni tó pa Mohbad nìyẹn. So Ṣé Liam ló fẹ́ gba abẹ́rẹ́ lọ́dọ̀ nọ́ọ̀sì ni tó fi kú ni?
Bímbọ́ wà nílé.
Tó wà ní ẹ̀mí tó ní kan tó ní náà. So ìyá sọ̀rọ̀ àdúrú kan bẹ́ẹ̀ kò mọ bí kú yẹn ṣẹlẹ̀. Whoever, whatever happened to Mohbad, ẹni tó kọ̀sẹ̀ ní injury tó fi di pé kò lè gbéra mọ́, tó fi di pé àwọn ọ̀tá fi ráyè mú the same people in the house. People should always know that they are already accessory after the fact. So ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ náà. Ẹ máa wo tí
Òótọ́ ni. Driver gan ti sọ ohun tó rí. Huh? Ìyá Mohbad dẹ̀ sọ níjọ́ sí pé kán lọ kó gbogbo wọn.
Kò sí wàhálà.
Ìyá Mohbad fúnra ẹ̀ gan sọ níjọ́ sí kán lọ kó gbogbo wọn. So that's the next thing to do.
Don't worry, your advice is well taken in good faith. Ẹ má worry. Àwọn ti gbọ́ kọjá.
Thank you.
All right, ma.
Eight.
So wàhálà tí ẹ jẹ́ kí n bọ́lẹ̀ kẹ́ gbá àwọn èèyàn wọlé, àwọn òǹṣàlejò ẹ̀yà mọ̀lọ́kọ́ mẹ́sẹ̀ ṣan wa kálọ́ máa power tap.
Yàyà wo náà ń sọ náà?
Èmi náà bèèrè lọ́wọ́ ẹni pé yàyà wo náà ń sọ, kò dé, ó ní yàyà mo ní ṣe yàyà Gàmbàrí, ó ní kò dẹ̀ sọ̀rọ̀.
Ẹ bóyá yìí ló fẹ́ sọ, bóyá ọ̀rẹ́ ráìvà Búkì ló fẹ́ sọ.
Ó ní yèyé. Yèyé is on live. Who's yèyé?
Ráìvà ni ó ti mọ̀.
Ta lè yẹn ń sọ yẹn?
Ọ̀rẹ́ ẹ̀kọ́ ní yèyé Kudi, wọ́n fẹ́ rún ìyẹn ti fẹ́ rún Búkì ẹ̀ wọ̀gẹ́ ráìvà Búkì.
Okay, Yèyé Kudi sì ṣe ọdún stream yín, ọkọ̀ oníkẹ́ stream Yèyé Kudi, ó ti di gbàgbós báyìí. Sister Debbie, ẹ káàsán o, ẹ ṣeun. Àná mo ti kí sílé o.
Ẹ mọ̀ yẹn náà A fẹ́ sọ̀rọ̀, ó ti fẹ́ sọ̀rọ̀ títì bọ̀ torí pé òun ó ti ṣe mọ̀ pé bóyá ó ti wò pọ́n fi justice for Mohbad sílẹ̀ bọ̀, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí náà kò ṣeé fi sára kú náà, òun náà fẹ́ sọ fíw ẹ̀.
Gbogbo wọn náà kọ́ náà gbowó ni, ògùn ló máa pa wọ́n dànù, gbogbo wọn kọ́ náà gbowó kọ́ mọ̀ tán yìí.
Lọ bá wọn lẹ gbogbo ilé tí Mr. Yomi ń ṣe yìí, they can't do it.
Àwọn voice note ẹ̀ tó wà lọ́wọ́ mi.
They can't do it. Tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ìráyè tí wọ́n I don't have time for them. Ìjọ tí n bá jáde fún wọn, ìjọ tí n bá jáde fún wọn kí n reveal owó tí wọ́n kó jẹ, ìjọ tí n bá jáde fún wọn, tí n bá jáde fún wọn. So TikTokers, ẹ má bínú sí mi o, mo rọra gáfárà orí mo sọ fún yín, a lot of you, many of you, ẹ ní cancer nínú brain. Ẹni tó bá lè máa gbọ́ Bukky àti best speaker, anybody tó bá lè máa gbọ́ yín bùn pa and will not reason pé illiterate Orí yín ò pé, then I don't have any business with you people.
Ẹ lọ bá ń screen record wa o.
They chop the money purposely. I told you people pé gùrẹ́sì owó tí wọ́n wá raise fún fake ni mo sọ fún yín, but ẹ máa bú wa, ẹ ní àmọ́ sọ àmọ́ ṣe, a dẹ̀ ti fi yín lẹ̀.
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ kí n lọ kọ́ọ̀tù wa ń bẹ̀, ẹ jẹ́ kí n bọ́lẹ̀.
Owó onírú, owó oníyọ̀ yín, ó ti gbá yín sìn, ó ti gbá yín, ó ti gbá yín, wọ́n swindle yín. Baba Mohbad duped you people the same way Spending swindled the public via with Westo for via my platform. It's exactly what Baba Mohbad, Bukky have done to you people. Ọmọ tí eyín ẹ̀ dàbí eyín sunsun yẹn, ọmọ àlè játijàti, wọ́n ní ó ń plan fún èmi. Ẹ bá ti try ẹ, Baba Mohbad, Ọlọ́run, ìwọ àti mú ìwà ò bá ti try ẹ, wàá sùn sẹ́wọ̀n. Èyí tí Elégùṣì sì ṣe fún yín yẹn kékeré ni. Wàláì, Baba Mohbad, tó bá yẹ pé o try ẹ ni, kò tiẹ̀ competition, màá make sure pé wọ́n gbàgbé ẹ̀ sí ẹ̀wọ̀n, màá fi wọ̀n ẹ́. Bukky ò ní connection, kò mọ̀yán ṣéun, kò mọ̀yán, ó lè mọ̀yán níbi tí wọ́n ti ń clean ibì kan òun bọ̀, kì í ṣe bíi ti tèmi. O ò bá ti try ẹ̀ wá àti mú ìwá, màá make sure pé wọ́n fún mi ìwá ní ìwé lamẹ́ríkà, wàá wá gbé wálé, màá jẹ́ kí wọ́n fún ní ìwé. Useless people, gbogbo yín kówó owó public jẹ. Mò ń wò yín, mo rọra gáfárà, mò ń wò yín pé kí n jẹ́ kẹ́ ṣẹ̀sín. Ṣé justice lẹ̀ ń wá yẹn? Justice náà dẹ̀ dà lé ní gbogbo owó Ẹni ẹ fẹ́ ṣe autopsy eyín, ẹ fẹ́ ṣe autopsy ojú, ẹ fẹ́ ṣe autopsy ẹnu, ẹ kówó public, ẹ kó jẹ, ẹ kówó public, ẹ kó jẹ.
Yèyé Kudi.
Ẹ gbé template Spending lẹ fi bẹ̀rẹ̀, template Spending òun lẹ fi gbẹ lẹ fi the when you people tẹ́tí tẹ́tí mú ìwà owó olè olè. Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty sat on a wall. Ẹ má don't fall for the gimmick o. Gbogbo nǹkan tí Bukky ṣe, irọ́ ni o.
Àwa náà mọ̀, irọ́ ló ń pa.
Gbogbo kówó jẹ ni o. Ó fẹ́ dàrú fún yín ni. Ẹ so wọ́n mú. Olè gidi ni wọ́n, àwọn tí wọ́n ń pè ní olè. They have swindled the public.
Ẹ bá ẹ bá
I told you people, Baba Mohbad have used the money to build house. Ó ti kọ́lé lẹ́kìtì. Ó ti wo, ó ti fi owó, ó ti fi lọ fẹ́yàwó padà. Gbogbo owó yẹn wọ́n ná jẹ ni o. Ìmíì sì wà o. Tẹ bá wọ́ ìdí wọn dáadáa, ẹ̀ rí díẹ̀ gbà padà o. Gbogbo autopsy, gbogbo nǹkan. Wasn't I the one that came to tell you people about Odumosu then? Sorry, my co-founders, we are going to start now. I'm not doing justice. I'm not doing justice for Mohbad. Mo kàn gbọ́ ni pé wọ́n ní ọmọ ilé eyín tí wọ́n eyín ọmọ tí wọ́n gbé eyín ẹ̀ sórí àtẹ tí tó jọ eyín sunsun, eyín gbòǹpa.
Eyín gùn pa.
Tákọ̀ déédéé gbé ọyàn àrùn ọyàn síwájú.
Eyín Pánpán.
Wọ́n ní ó ní òun plan fún èmi pé kí wọ́n gbé èmi. Ìwọ ò níwèé, ìwọ eyín ìnàṣọ ò níwèé ní London tó wà yẹn. You are an ex-convict. Òun plan fún èmi.
Ẹni tó ní Irish passport lọ́wọ́.
Òun plan fún èmi. But Múyìwá, o ò bá ti try ẹ̀. Ìwọ tó yẹ pé àtijọ́ tí justice for Mohbad ti bẹ̀rẹ̀, àwọn Làgàtà, àwọn ló sponsor bó ṣe àti Mosman, àwọn ló sanwó bó ṣe dé ibi tí wọ́n ti lọ ṣe rally. You most everything, you refuse to bring out money. Ẹ̀ dẹ̀ ń kówó jẹ, ẹ̀ dẹ̀ ń kówó jẹ. Nígbà tí ọmọ criminal ex-convict, ọmọ eléyín sunsun yẹn, nígbà tó ń pe orúkọ mi, you Múyìwá, did you did you attempt in any way
So ex-convict ni Bukky yẹn.
Ẹ́
to go and tell her pé You were enjoying it?
Ex-convict ni Bukky yẹn.
Ẹ nà.
You and Getty
Jésù. Ah, mo ti jẹ̀yà o.
Ike ló ná tẹ́lẹ̀, ike ló ná nà, ike ọmọ oníke ni.
Geoffrey. Mo wá gbọ́ pé bó bàbá Mohbad ó sọ pé òun ní frame ju Yomi lọ.
Kò lè gba rẹ́ pálí ní UK bó ṣe wà yẹn, kò lè gba rẹ́ pálí.
Dóò mi ò gbà tí Yomi o, bò kì í ṣe, kò ń ṣe bírú Yomi sí Ojo frame.
Investigation, ẹ má gba ogun yẹn gbọ́ o, wọ́n máa ń bara wọn jẹ́ o.
1 million times. Yomi yìí better Joe frame 1 million times. If they tell me choose, màá sì choose Yomi. Mi ò gbà tí Yomi o. Àwọn tí ò wá justice kankan.
Orin ìbọn jẹ́ apologize.
Kílẹ̀ what is the only thing you people have come to do in this matter, you Joe frame, is to go and swindle people, to manipulate the public, is to swindle people, to manipulate the
Stray bullet. Stray bullet bá Yomi.
Mi ò bá mi ò bá lè ayé tèmi
public. That's all you people have done. Tell me what ẹ̀yin Brumpa, what she achieved in this justice for Mohbad, apart from kó máa pariwo, kó máa ṣépè fún Liam, kó máa ṣépè fún àwọn ọmọ bàbá Mohbad.
Eyín Brumpa. Eyín náà aṣọ.
Ṣé bàbá gidi kan á jókòó wá máa mú ọmọ, àwọn ọmọ tó dẹ̀ tún kù lọ́wọ́ ẹ̀, á máa mú wọn ṣépè? Wọ́n ní ẹni tí ò nírú ẹni kò lè mọ iyì ẹni.
Kò lè mọ iye ẹni.
Eyín fọ́ mi lórí, eyín fọ́ wọn ló kó gbọ́ wọn dànù.
Eyín já mi lóko jẹ.
Eyín sunsun. Èmi ni wọ́n plan fún. Èmi Kúdí owó ẹ bá ti ṣe kẹ wá kọ̀dínú yọ. Elégùṣì kọ lẹ́tà sí ẹ, ó wá ń wá ẹni tó máa fi kọ́ lọ́rùn. Wasn't I the one that came out to say it then pé Odumosu kò try o, it's not in Nigeria, represent way back in February 2024?
So Yèyé Kúdí náà ti ń bá bàbá Mohbad tún ti tẹ́ lọ́dọ̀ Yèyé Kúdí náà.
But because it's coming from me, wọ́n gbógun tì mí nínà àwọn olòṣì dédé.
So bàbá Mohbad náà tún ti lọ tẹ́ lọ́dọ̀ Yèyé Kúdí náà. Gbogbo àwọn aláàánú yín lẹ bá já.
Tipẹ́ náà, ó tipẹ́ tipẹ́.
Ẹ̀ẹ́ ah Ó ga o.
Tán. Wasn't I the one that came out to say no, it can't be like this? Odumosu is not physically on ground in Nigeria.
Why can't we do it this way? I think You can do it this way to make it better.
Irú Bukky yẹn tẹ̀ gbọ́dọ̀ fún yàn blow job. Ìgìrì lọ sán. Máa jẹ́ kó olúwẹ̀ tuntun ni.
Àti last year ni mo ti pe bossman tí mo ní bossman mo yọ mo yọ ẹsẹ̀.
Fún yàn BJ.
The same you people, Eyin Brumpa, that you are telling me to come and give you evidence. Didn't you say you are aware of Mohbad wife doing DNA? Why didn't I say you should bring out the evidence? God, I don't have your time. I know you are a stark illiterate.
Ẹ power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ máa power tap.
I don't have your time.
Tẹ́ ẹ bá tiẹ̀ fún mi gift.
I don't have you people's time. I don't have your time. You lie, you lie, you're a pathological liar.
Pretty, thank you.
You have a problem. And I think that problem is nothing I can't help you. And nígbà tí mo ti rí pé àti wọ́ àti Joe Frame àti Muiwa àti Gùrẹ́sì Olè lẹ́wà jà nínú justice for Mohbad.
Burlington.
Owó onírú, owó oníyọ̀. Nígbà tẹ́tí ẹ̀ ti lè jí 6 million lórí platform mi, tẹ́tí ń sọ pé kí wọ́n filẹ̀ ìwọ ọmọ ilé yín sùnsùn yẹn.
Wọ́n jí 6 million kẹ̀.
The only thing that I see you've achieved in this justice for Mohbad is to destroy justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
And I don't care. Who cares? I don't care.
I don't care.
The father of the child choose to do it that way.
I don't care yẹn ni òfin láìpẹ́. I don't care kí justice for
That's his bloody business. Ìwọ Joe Frame, ò bá ti try ẹ̀, kò try ẹ̀, ìwọ àti Múyìwá wà láì máa jẹ́ kí wọ́n gbàgbé ẹsẹ̀ wọn. Èmi Kúdí owó mo sọ, máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sí ẹ̀wọ̀n. Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sí ẹ̀wọ̀n. Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sẹ́wọ̀n. Kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. Mo ń wò yín ni o. Ẹ bá tiẹ̀ kọ́ try ẹ̀ lásán. Ẹ̀yin játijàti ẹran ọ̀yà, ẹ̀yin olè, criminals.
Kọfí tó bá bí ẹ̀dá.
Criminals. Ọmọ yẹn ó ti di tissue sí ibi tó wà.
Kọfí.
You are still there looking for how to swindle the public.
Iṣẹ́ ti wà lẹ̀fẹ́ láti ṣe báyìí.
All those ones they are coming to tell you people, wọ́n tún fẹ́ dọ́gbọ́n sọ pé kẹ́ dá owó nǹkan míì ni o.
Bẹ́ẹ̀ni.
Tí wọn ò bá ṣe toxicology àbí gbogbo òṣì tí wọ́n ní àwọn lọ ṣe tí wọ́n ṣe, Baba should go and present himself. Who is Baba? Joe Frame tó ọmọ ọdún mélòó ni ẹ́? You are just 56. You are just 4 years older than me. You are the same age with my immediate older brother.
Ẹ lọ bá screen record. Ẹ screen record o.
10. Mohbad ló jẹ ọlá ẹ̀ lọ́wọ́ mi.
Who slap me?
Mohbad ló jẹ ọlá ẹ̀ lọ́wọ́ mi.
Kudi. Kudi ti bínú tán.
Kí ni ọmọ yẹn wà láì òun ni mo dúró tì tọ́nà. Mo stand fún ọmọ yẹn ni. But mo ti sọ fún bossman, mo ní kó má bínú. Mo do 360 degree turn around last day of 2024. I'm no more going to put my mouth. If not that mo gbọ́ pé ọmọ eléyín sunsun yẹn. Thank you, Sister Teniola.
Tọ́lání o.
God bless you all the way for seeing it and saying it as it is.
Iṣẹ́ ti dé fún ẹ láti ṣe báyìí. Tọ́lání ilé sọ mí. Tọ́lání.
God bless you for standing up for me and saying it as it is.
Olè ẹrù olè. Orí bá.
You are the only speaker that I can reckon with. All of you else, you are, you are damn you all.
Lọ bú Yèyé Kudi tó bá tó bẹ́ẹ̀. Tẹ́mi ẹ bá gbé.
Olórí burúkú yín, gbogbo yín ṣáìdì ọmọ eléyín sunsun yẹn nìyà. Ó ti wá wọ́ ìdí gbogbo yín. Ẹ wá, ẹ wá, mi ì lè bá yín tó. Fuck you all.
Who slap me?
Nonsense.
Perry ṣó ń gbọ́.
Kó sì lọ, kò bá bú yín, kò bá bá ti ń jẹ́, kò bá pa gbogbo yín. You una sabi when she was doing it and I was saying it. Alábòsí ara yín.
Ẹ̀wọ̀n mi kò ṣe yín ẹ̀yin gẹ́ ẹ̀ nìkan ló ní problem.
Ẹ bá kò ní. Many of you on this
Páàrí ẹ̀
Búkì náà máa ń parọ́ o.
Ẹ kí ló wí?
Búkì náà máa ń parọ́.
Kò ṣe yín nìkan ló ní problem.
Méjèèjì ló máa ń parọ́ o.
Páàrí ẹ̀ ò bọ́ sí. Gbogbo páàrí ẹ̀ igun ẹ̀ ò bọ́ sí o ṣẹ́wọ̀n Bukky yẹn. Kò ṣe yín nìkan ní problem.
Ayé yín bàjẹ́ sí mi lọ́wọ́ ní Nàìjíríà. Mo Joe Frame, try me.
Ó yá. Ẹ̀hẹ́n. Ó yá.
Kò ní dá fún ẹ, Grace.
Níyàwó Búkì náà níyàwó bóyá kájọ má rí yín papọ̀.
Ìjọ wo ló ti rí bẹ̀rẹ̀ ẹ̀? Kò ní dá fún ìyá tó bí ẹ, ìwọ tó wà lẹ́yìn kìnìún yẹn, Grace. Show your real face, ẹ̀yin olórí burúkú tá a lẹ́ka mania. Ẹ̀yin ọmọ kò ní èèyàn, ẹ̀yin ọmọ kò níran, ẹ̀yin aṣièrè. Bring out your face. Ẹ jáde tì mí. Ṣebí mo lọ sẹ́kọ̀ọ́, ẹ orí ariwo kọ́ ni music.
I was in Nigeria, mo ń show location mi here and there. Wo ò bá bí yàrá ya Joe Frame dá kó try ẹ̀ kí nǹkan tí ẹ gbọ́ pé ó competition. Ẹ̀yin olòṣì, ẹ̀yin ọmọ tí ò ní rẹ̀, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́bí, ẹ̀yin ẹni tó jẹ́ pé ó wá yín tì lórí map.
Kudi.
Màá jẹ́ kí Joe Frame á disappear lórílẹ̀ àlàyé.
Ah.
Èmi ni mò ń sọ, mò ń sọ ni kí gbogbo yín gbọ́, kékulé kó gbọ́ kó sọ fún toko ni. Kò ní dá fún yín, kò ní ragbá fún gbogbo yín pọ̀. Ẹ̀ ń ṣí èrè pọ̀. Àbí torí pé kí ọ̀nà normal, ibo lèmi àti Joe Frame fẹ́ ti pàdé?
Ah ah.
Mohbad ló ní star now.
Ah.
Ibo lèmi àti ẹ ti fẹ́ pàdé lórílẹ̀ àlàyé if not for Mohbad? Wàláì, ọmọ yẹn Joe Frame ó jọ láǹkan púpọ̀. Wá tiẹ̀ tó ń tiẹ̀ gbọ̀ngàn má jẹ́ kó tiẹ̀ dọ́dọ̀ mi.
Tọ́lá ní ikú sọ mí. Tọ́lá ní ikú sọ mí.
Ṣe mọ̀ pé mo sọ Joe Frame, mo ní torí eyín nàchọ ó máa máa jẹgba lọ́wọ́ mi ni.
Bọ̀dá láti kú òní sọ yín o.
Bí eyín nàchọ ṣe tó mú ẹ ó máa ṣiṣẹ́.
Mo ní kú òní sọ yín o, ikú san kọfí ni o.
Mò ń gbọ́ ṣò lọ́wọ́, mò ń gbádùn ṣò lọ́wọ́, ẹ jọ̀ọ́, mò ń gbádùn ṣò lọ́wọ́.
Kò bá tiẹ̀ dọ́dọ̀ mi kí wọ́n náà lọ competition, wàá wá rẹ̀ tó máa sùn sẹ́wọ̀n ní Nàìjíríà.
Èmi náà ń gbádùn ṣò.
Wọ́n tún bọ̀ Nàìjíríà láìpẹ́.
Ẹ jẹ́ kémi náà wo ṣò. Ẹ máa ń wò mí, ẹ jẹ́ kémi náà.
Ẹ stay tuned. Ó bá bí yàrá ìyá ẹ̀dá jẹ́ ìpàdé yín ní station.
Ah. Wàhálà ti wà.
Kò ní dá fún yín pọ̀ fún ìwà olórí gbèsè, olè úù, olè, àwọn olè, olè. All you people came to do in justice for Mohbad is to steal.
Steal.
Ẹ̀ ń ṣe threesome in this justice for Mohbad. Gbogbo owó tí wọ́n dá bàbá Mohbad bí ṣe ń ṣe threesome, ó ṣe threesome. Gùrẹ́sì ló sọ gbogbo ẹ̀ jáde. Gbogbo nǹkan tí Àyàmíyínká sọ is all true. Àwọn bossman, gbogbo wọn ló ń try àti cover gbogbo kinní yẹn up ńgbà yẹn tí mo dákẹ́ tí mò ń wò yìí. Ẹ̀yin olùṣì.
Bossman, where are you? Come here, Bossman.
Ẹ̀yin olùṣì. Gbogbo ẹ̀ ló ṣe.
Ẹ bá mi tag Bossman.
Gbogbo ẹ̀ ó ṣe ń dó wọn lóyún, ló ń bá wọn sùn, ló ń kówó owó tí wọ́n ní kó
Perry, ẹ bá mi tag Bossman. Màá dá wàhálà lẹ̀ lónìí.
Ó máa wà lọ́dọ̀ yèyé.
fi ṣe dọ́tọ̀ tí wọ́n fi ṣe.
Ẹ bá mi dá ẹ bá mi tag Bossman. Màá dá wàhálà lẹ̀ lónìí.
Ó máa wà lọ́dọ̀ yèyé.
Ẹ kò lè sí lọ́dọ̀ yìí. Kò sí lọ́dọ̀ yìí.
Ṣé wọn ti jà ní?
Ó dà kó ti jà. Wọ́n ti jà.
Wọ́n tag
Ó dúró, ó dúró, ó
Comment.
Accountability. You
Wọ́n tag Àmíyínká Adé, Àmíyínká Adé, Àmíyínká Adé.
He said it. There are many of
Ah, ta ló tún máa ń wá sórí platform mi tínú máa ń bí wọn náà o? Àyàmíyínká máa ń wá tínú máa ń bí Kọfí. Àyàmíyínká ta tún ní náà o? Andy Crush Queen. Owó ni kókó.
Ẹ lọ gbé Crush Queen wá.
Perry, Perry ń sọ̀rọ̀ yẹn, gbogbo àwọn tó bá ti ń sọ̀rọ̀.
Ẹ lọ gbé Crush Queen wá.
Crush Queen, tẹ bá wà mẹ́ẹ̀ comment.
This is not a case.
Ẹ wá ṣe analysis tí máa fẹ́ dá wàhálà lẹ́sìn. Crush Queen, ẹ jẹ́ ń fún Tọ́lá ní ilé sọmí ní ṣòṣe. Ẹ jẹ́ ń fún níṣẹ́ ṣe kó lè ṣe analysis tó gbá ski. Tọ́lá ní wo wọ́n ti bú bàbá yín o, wọ́n bú bàbá yín tó bá pè mí sí ẹ máa máa lẹ̀, ẹ jẹ́ ń gbádùn ṣó yẹ jọ, ẹ má bínú ẹ jọ.
Ọpọlọ ẹ ò lè ọpọlọ ẹ ò lè má gbé o.
When they said it, ó wá expect kó tà létí mi. Wàláì tàláì, kò ní ra gbá fún yín.
Ah.
Ẹ̀yin olòṣì, olè, olè, ooh, criminals. Please, I'm not here for that today. I love you all. But trust me, the only reason why I've said something today is because I heard ọmọ tó eléyín sunsun yẹn, ó sọ pé òun sọ pé kí wọ́n lọ, bóyá kí wọ́n pè mí wá látẹ̀kọ́. Ṣe oògùn owó ní lílo àfọ́jú olójú kan na their master. You can imagine. And you know the funniest part, that mú ìwà tó rí ẹ Humpty Dumpty yẹn, ó kàwé o.
Humpty Dumpty.
He claimed to me pé òun lecturer ní Unilag o.
Humpty Dumpty.
Then someone that is a dropout,
Humpty Dumpty.
an ex-convict, a dropout, no nothing is one giving advice even to Odumosu.
Perry bá mi kọ́ sísàlẹ̀ Humpty Dumpty. Ìyẹn Mr. Muyiwa náà. Power of Anthony.
I can, I mean, mo I don't understand.
Iron Lady.
I'm in shock.
Iron Lady.
Oyin fún, in fact, I'm having PTSD, post-traumatic stress disorder.
Iron Lady, come up. Ìyẹn náà tí ìyẹn náà tí Aries bá ti wá sí orí platform mi, inú máa ń bí Kọfí náà.
In this case,
Ìyẹn náà ó yá, come up.
I stopped talking to them because I realized that these people are just after money. Tell Baba Mohbad to go and do DNA. He's not ready to do it. That girl is not lying. That's oh, wife to Mohbad.
Wunmi.
They are all the same. Wife to Mohbad, Baba Mohbad, Mama Mohbad, all of them, they are criminals. Spending all of them. They are all of them. So imagine a man say after the death of his child, that was when he started seeing frame, frame.
Eléyìí pọ̀ o.
They know him, oh, frame all over the world.
Ń pọ̀. Ń pọ̀.
Ẹgbọ́n wẹ̀rì.
Kó má dàbí ìgbéraga, kó má dàbí ìgbéraga. Ṣó yẹ kí n máa rán òun létí pé ńgbà tí àwa yìí tá a bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ Mohbad, ẹnu bàbá Mohbad papò báyìí ni, orí ẹ̀gbẹ́ bí orí ẹja àfi sí ẹja panla before.
Ń tọ́ ọ.
Ló wá di ẹni tó wá ń ga báyìí
Bàbá yín náà ń wọ́ bí ẹni ń wọ́ dáàfù yìí.
Towards àwọn Then ọmọ ẹlẹ́nu ṣìtìmù yẹn, ọmọ ẹlẹ́nu tí eyín ẹ̀ dàbí ẹ kínní yẹn, ọmọ yẹn ó wá ń bú gbogbo èèyàn.
Ẹ wá ń wọ́ bàbá yín bí ẹni ń wọ́ dáàfù. Eyín bù ń pa.
Ó ganu sí ni irú bàbá Mohbad.
Eyín jáde lóko jẹ.
Ó wà lọ bá lẹ́yìn, ó sọ fún pé what ọmọ yìí ṣe yìí, ó máa da justice for Mohbad rú o.